Wọ́n fẹ́ rà á, wọ́n fẹ́ rohùn ìjà olóró láti dojúkọ ẹ̀yin ọmọ orílẹ̀-èdè. Wọ́n ń gbáradì ogun láti dojúkọ ìjọba orílẹ̀-èdè, àmọ́ ọwọ́ àwọn ọmọ ìlú ni wọ́n ti ń gba àwọn owó yìí jọ. Àtológun, àtọlọ́pàá, àtàwọn ẹlẹ́ṣọ́ míì tí wọ́n bá rí tí wọ́n ní àǹfààní àti kó wọnú igbó ni wọ́n máa kó wọnú igbó lọ. Èyí tí wọ́n fi ń jẹ́ kó yé gbogbo orílẹ̀-èdè pé kò sẹ́ni táwọn lójú, àti senator o, àti rep yín o, àti anybody o, tọ́wọ́ bá ti bà, àwọn kó wọn wọnú igbó ni, just for only one reason: extortion. Ẹ ra àwọn ohun ìjà olóró tó tó kojú àwọn ará bíi mélòó gan lára wọn. Bàbá ni wọ́n ń kó wọn, á ní dákẹ́, nítorí pé àwọn náà ò tí ì ṣetán àti jáwọ́. Àwa náà dẹ̀ ní dákẹ́ àti máa pariwo, nítorí pé n tó ṣẹlẹ̀ yìí kò tẹ́ wa lọ́rùn. Nílùú Àbújá lọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀ o. Tí wọ́n ti kó àwọn èèyàn, ọmọ Oòduà wà nínú wọn, ọmọ ilẹ̀ Ìgbò wà nínú wọn, àwọn ẹ̀yà míì wà ń bẹ pẹ̀lú, tí wọ́n ti mú. Àwọn wo ló mú wọn? Àwọn ẹni à ń wí ni àwọn ẹlẹ́gìrì tí wọ́n fi gbó dúdú bojú, tí wọ́n dẹ̀ ń hùwà láabi. Wọ́n á wá sígboro, wọ́n á wá ṣàtàgbà tọmọdé, wọ́n á wá ṣàtàrúgbó tomidán, wọ́n á kó wọn wọnú ìgbẹ́ lọ, wọ́n á wá kí fóònù mọ́lẹ̀, wọ́n á máa wá pè pọ́nránpọ́n: ẹ lọ wá 100 million wá, ẹ lọ wá 200 million wá. Yèyí ṣé owó tí ìpínlẹ̀ púpọ̀ ńlá pọ̀pọ̀ wọn tó ṣe sí àwọn èèyàn lọ́wọ́ ni wọ́n ń béèrè. Àmọ́ à ń bọ̀ ńbẹ̀ o, ẹ jẹ́ alákatá lọ́nà ká tó wá fàbọ̀ bá dìyẹ. Àwọn wọ̀nyí, orí kó wọn yọ o. Àwọn tí mò ń sọ yìí, orí ti kó wọn yọ, ẹlẹ́dàá ti dóòlà wọn. Àmọ́ kórí tó kó wọn yọ, ó ní tójú wọn ti rí, ó dẹ̀ ní iye ọ̀sẹ̀ tí wọ́n ti lò, ó ní iye ọjọ́ tí wọ́n ti fi sunú igbó. Láàrin wọn, wọ́n ti pánú wọn o, tán fi ń wọ̀n pé ẹ wò kú yín, bẹ́ẹ̀ bá kọ̀ tẹ́ ẹ̀ mówó wá, á pa sí i. 700 million, ẹ jọ̀ọ́, béèyàn kan bá ní 700 million lọ́wọ́, ṣé ẹ ní àwọn èèyàn ní pè ní mílíọ̀nìà? Àmọ́ wọ́n fẹ́ gbà torí wọ́n fẹ́ ra ohun ìjà olóró. Wọ́n fẹ́ rà á, wọ́n fẹ́ ra ohun ìjà olóró láti dojúkọ ẹ̀yin ọmọ orílẹ̀-èdè. Wọ́n ń gbáradì ogun láti dojúkọ ìjọba orílẹ̀-èdè, àmọ́ ọwọ́ àwọn ọmọ ìlú ni wọ́n ti ń gba àwọn owó yìí jọ. Ni mo ṣe pálọ̀ pé já lákàtà lọ́nà o, ká tó wá fàbọ̀ bá dìyẹ. Àmọ́ ẹni tó rí bá yọ wọn ló dilé. Adúpẹ́ lọ́hún torí pé orí ló dóòlà àwọn wọ̀nyí. Ẹ máa bá wọn dúpẹ́, kẹ́ẹ̀dẹ̀ máa bá wọn yọ̀, nítorí pé tẹ bá rí àkọlé tí mo gbé sójú ètò tèmi, ẹ̀yin ká mọ̀ pé ó níbi tí irú àkọlé bẹ́ẹ̀ kò déédéé jáde. Mo fẹ́ kétò tòní kó jẹ́ ní tí gbogbo òbí máa gbọ́, tá a dẹ̀ máa jókòó, tá a máa sinmi lé, tá a máa dà sọ́tún, tá a máa dà sósì. Àmọ́ nígbà tí wọ́n kó wọn wọnú igbó tán, ṣé ẹ mọ̀ pé torí wèrè wèrè ta ńlá ṣe máa ń ní wèrè nínú ilé, ajá ò wá ní síwínsíwín kó ya wèrè kó má mójú náà. Ńlá àwọn ọmọ ológun náà bá wò pé ṣé nínú nígìmú wa yìí lẹ́ ń béèrè 700 million lọ́wọ́ èèyàn mélòó? Àwọn tẹ́ kó ìgan iṣẹ́ èlò náà ṣe, gbogbo ẹbí wọn pátá wọn bá tà wọ́n látòkè nílẹ̀, ṣé wọ́n ká 700 million tẹ́ ń béèrè lọ́wọ́ wọn yìí? Làwọn ọmọ ológun bá ṣara wọn jọ ní lórí kèríkè, nígun nígun, àti torí omi o, àti torí ilẹ̀, àti torí òfurufú, àtàwọn míì náà. Ẹ gbọ́, láàrin àwọn tí wọ́n kó yìí, custom officer wà ń bẹ̀, ó dárúkọ ara ẹ̀. Ẹ wo, ẹ má jẹ́ ń dóònà pẹ̀lú kí má láì lógun. Ẹ jẹ́ ń kọ́kọ́ play fọ́nrán ìfún yín kẹ́ ẹ tètè kọ́kọ́ wo ohun tí mò ń sọ náà. Bá bá padà dé, ká wá tẹ̀síwájú àwọn àlàyé tó kù tá à ń ṣe fúnra wa. Ó ti yá.
Mona follow me direct. Go up.
You are the custom officer? Yes. Okay. What's your name?
Isaac. Odo.
Okay.
My ID card, dey go, dey go, dey go.
Just dey go. Just dey go.
Eh?
They are sick. Okay. But, sir, see.
This thing. You see, okay, is there anybody?
Yes. Mona follow me direct.
Wait, Bros, you are the custom officer?
Go up.
Yes. Okay, what's your name?
Isaac.
Okay.
My ID card, dey go, dey go, dey go.
Just dey go. Just dey go. They are sick. Okay. But, sir, see, this thing.
Tó ní ṣókí òun lẹ wò yìí o, àmọ́ ẹ jẹ́ ń ṣàlàyé àròyé díẹ̀ bóyá àlẹ́ tí ò tí ì máa tún ní kán tún play ẹ̀ fún yín again kẹ́tùn wò, àmọ́ ẹ jẹ́ ń ṣàròyé díẹ̀ lórí ẹ̀. Ṣe é ráwọn tí wọ́n kó yìí, ọ̀gbẹ́ni jáde tó kúnlẹ̀ wájú wọn ẹ̀ custom ni, àmọ́ agbára tí wọ́n ju tiẹ̀ lọ. Nínú aṣọ ọṣẹ́ ló dẹ̀ wà nígbà tọ́wọ́ bá a. Ṣe rí pé àwọn tá à ń wí yìí, wọn ò lójú máìkrófóònù orílẹ̀-èdè Nàìjíríà rárá. Àtológun, àtọlọ́pàá, àtàwọn ẹlẹ́ṣọ́ míì tí wọ́n bá rí tí wọ́n ní àǹfààní àti kó wọnú igbó ni wọ́n máa kó wọnú igbó lọ. Èyí tí wọ́n fi ń jẹ́ kó yé gbogbo orílẹ̀-èdè pé kò sẹ́ni táwọn lójú, àti senator o, àti rep yín o, àti anybody o, tọ́wọ́ bá ti bà, àwọn kó wọn wọnú igbó ni, just for only one reason, extortion. Àmọ́ àwọn ọmọ ológun ò fààyè gbà á ni wọ́n wá rẹ́ẹ̀bù wọn, wọ́n gba wájú, wọ́n gbẹ̀yìn. Ohun tá a dẹ̀ ń tẹnumọ́ náà rèé wípé ẹ dira ogun ní kólekóle fáwọn ológun wa, nítorí pé àwa nígbàgbọ́ pé wọ́n lè ṣiṣẹ́ yìí o. Ẹ gbọ́, a máa mọ̀ pé nígbà míì àṣẹ máa ń dún. Nígbà ayé ìjọba àná, àṣẹ máa ń dùn. Ẹ dẹ̀ mọ̀ pé báṣẹ bá ti wá, àtẹ̀lé ló kù. Ṣe mọ̀ pé ní tiwọn, wọn á ní obey before complain. Bó bá jẹ́ lálòyè àròyé tó o fẹ́ ṣe, ó sì kọ́kọ́ gbọ́ná. Ìyẹn ni ohun tí iṣẹ́ tí wọ́n tó dálé lórí ló fi jẹ́ pé lọ́pọ̀lọpọ̀ gbà tá a bá máa fẹnu ẹnu tẹ́ńbẹ́lú àbí tó ń fẹnu yẹ̀yẹ́ pé àwọn ọmọ ológun àti ẹ̀mọ́ tó ń ṣe, àwa ń tẹnumọ́ lórí atẹ́gùn gbogbo gbà yìí pé a mọ ipa tí wọ́n lè kó lágbàáyé gan. Ẹ jẹ́ má parọ́, lágbàáyé tá a bá ń sọ̀rọ̀ àwọn ọmọ ológun lórí ilẹ̀, ó láyè táwọn ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà wà tó ń jẹ́ ọmọ ogun lórí ilẹ̀ wọn, ó ní àyè tí wọ́n wà. Ẹ̀yin náà wọ̀ ọ̀pọ̀lọpọ̀ bíi tí wàhálà ti ń ṣẹlẹ̀ lágbàáyé tó máa ń lọ ṣe peacekeeping bẹ́ẹ̀. Ẹ wo ìròyìn táwọn ọmọ ológun Nàìjíríà máa ń mú wálé, àwọn ìròyìn kóríwú, àwọn ìròyìn kára yá kínú ó dùn. Ó ṣe wá ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ láàrin orílẹ̀-èdè Nàìjíríà, àwọn èèyàn wá ń fetí gbọ́ ohun tí àkọ́mọ́ fetí gbọ́ lágbàáyé. Ìyẹn la jẹ́ pé àkíyèsí ẹ̀yin tẹ́ ẹ jẹ́ alágbára, alákòóso àti ẹ̀yin ìjọba orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ ṣe ohun tó yẹ tó tọ́ fún àwọn ẹ̀ṣọ́ wọn wọ̀nyí. Ẹ ra àwọn ohun ìjà olóró tó tó kojú àwọn ará bíi mélòó gan lára wọn. Wọn ò ní coordination. Ṣé bí kòrajọ lásán náà ní? Ṣáwọn ń lọ training, wọ́n gba training táwọn army wa gbà ní? Ṣáwọn gba training táwọn air force gbà ní? Ṣé wọ́n gba training táwọn navy gbà ní? Tactics wo mélòó ni wọ́n ní? Ọpọlọ mélòó ló wà lórí wọn tí wọ́n fẹ́ fi face àwọn ọmọ ológun? Àmọ́ bí nǹkan ọ̀jà ò bá sí, kí la fẹ́ fi kojú ọ̀tá? Bàbá ni wọ́n ń kó wọn, á ní dákẹ́ nítorí pé àwọn náà ò tí ì ṣetán àti jáwọ́. Àwa náà ò dẹ̀ ní dákẹ́ àti máa pariwo nítorí pé n tó ṣẹlẹ̀ yìí kò tẹ́ wa lọ́rùn. Káwọn èèyàn má lè rìn, kéèyàn má lè rìn láì bojú wẹ̀yìn, kéèyàn má lè láì wọ̀tún wòsì, kéèyàn má kó wà nílùú ẹ̀ kó máa rìn tìfura tìfura. Ó ti ń dójú ẹ̀, apá àwọn ọmọ aráàlú ò fẹ́ ràn mọ́. Ìyẹn la ṣe ètò tèmi mo mọ̀ọ́mọ̀ fẹ́ pariwo sétí ẹ̀yin tẹ́ jálágbára ni pé ẹ jọ̀ọ́, gbogbo ìgbésẹ̀ tẹ́ bá fẹ́ gbé, olúùlú wa gangan là ń sọ̀rọ̀ nípa yìí o. Bàbá pé Nàìjíríà lè ní Àbújá ni wọ́n ń sọ. Àbújá òun làwọn tó ń gbé bẹ́ẹ̀ ni wọ́n wá ń gbénu hílà hílo, ni wọ́n ń gbé nínú bẹ̀rù bojo.
Ló ń gbé nínú ìfòyà ọkàn. Kí ló dé níbi tí ààrẹ wa gangan fi ṣe lé tó fi ṣe ibùdó eléyìí? Ó kọ, ó kọ, ó kọ, ọkàn kọ, etí kọ, ojú gan kọ ní rírí. Wọ́n dẹ̀ wá bá wa nínú ìlú wa, wọ́n tún wá ń sọ fún wa pé kí la fẹ́. Wọ́n ẹ̀bọ́n nìkan nídìí nǹkan ẹ̀ ló ṣekùn ẹ̀ rogodo. Ẹni kí ló fẹ́ ṣe? Ẹni bá ní kí la máa ṣe, ẹ̀yin náà pòwe fún wọn pé òun la máa ṣe hàn. Ẹ̀yin máa bá mi pín ètò yìí o. Wọ́n ń flag ètò yìí gidi, wọ́n ń tọwọ́ bẹ ètò lójú àwọn kan ò fẹ́ kẹ́ ẹ gbọ́ ìtẹ́ ń gbọ́ lẹ́nu wa yìí. A fẹ́ káwọn tó jẹ́ kí wọ́n gbọ́ ètò yìí kí wọ́n gbọ́ ni mo ṣe ní ẹ máa bá ń pín kó dákẹ́ kó dókò. Ẹ jẹ́ kó dé tí àwọn alẹ́nu lọ́rọ̀, ẹ jẹ́ kó dé etí àwọn alátòlú, ẹ jẹ́ kó dé etí àwọn tó ń ṣe ìjọba, ẹ jẹ́ kó dé etí àwọn tí wọ́n ń ṣe àkóso, àwọn ọmọ ológun wa wọ̀nwọ̀nyí. Ìyà ń jẹ àwọn ọmọ wa, ìyà ń jẹ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n dẹ̀ ń ké tótó. Kéèyàn jáde nínú ilé kó dágbére pé mò ń bọ̀, kó lè ní tó máa gbọ́ náà ni pé ó ti bọ́ sọ́wọ́ àwọn kan. Àwọn wo làwọn náà? Àwọn wo lọ dẹ tí orílẹ̀-èdè Nàìjíríà tó yọ, tó ń palẹ̀ àwọn èèyàn mọ́ lójú títì, tí wọ́n jẹ́ káwọn èèyàn rọ́nà rìn, tí wọ́n lè rìn àlàáfíà? Ẹ́ àmọ́ a ti dúpẹ́ o, bó jẹ̀jẹ̀ pé lára wọn wọ́n ti ṣètò máa ṣe, àmọ́ ìtọ́lọ́ máa ṣe làwa ò tí ì mọ̀. Àmọ́ pẹ́ ó pẹ́ ó yá, èmi mọ̀ pé àgò ń ló máa padà di adìyẹ. Wọn ò lè gba ìlú mọ́ onílùú lọ́wọ́, wọ́n ń gbìyànjú ni, kì í ṣe ilé wọn, kì í ṣe tìran wọn. Àdẹ̀bá ìtàn yẹn nílẹ̀ ńgbà tí wọ́n bí ọmọ tó ń bí àwa sí onílùú yìí, àbá ìtàn wọn lẹ̀ wípé orílẹ̀-èdè Nàìjíríà jẹ àwọn kan lówó, àbá jẹ wọ́n nílẹ̀, àbí dúkìá wọn kan wà nínú orílẹ̀-èdè yìí tí wọ́n fẹ́ padà fẹ̀yìn rìn wá mú. Ló ṣe ń ya gbogbo ọmọ orílẹ̀-èdè lẹ́nu pé àwọn eléyìí tí wọ́n fẹsẹ̀ ẹ̀yìn rìn wọlé wá yìí tí bo gangan ni wọ́n. Nígbà ìjọba ò rí àpèjúwe kan ṣe fún wa nípa wọn yẹn, wọ́n definitely wọn ò ṣe tó jẹ́ kó bá wa gbénú ìlú nìyẹn, because orúkọ tá à ń gbọ́ tó ń pè wọ́n yẹn kì í ṣe orúkọ tó wà tó ń ta generate láàrin orílẹ̀-èdè Nàìjíríà. Boko Haram ń ṣe èdè wa ń bí ìbẹ̀rẹ̀ gbẹ̀gbẹ̀ ń ta gbọ́ nìyẹn. Ńgbò dẹ̀yà ló di bandit, ńgbò yá ló di terrorist, ló di kidnap, oríṣiríṣi orúkọ la wá ń gbọ́. Àmọ́ tó ń fi wọlé ńgbà náà ní Boko Haram. Ẹ jẹ́ kí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ò sinmi, ẹ wá ìsinmi fún wa, kọ́kàn lé àtàlejò ó lè balẹ̀ o. Kẹ́ ẹ dẹ̀ máa rántí, kẹ́ ẹ máa rántí o, kẹ́ ẹ máa rántí wípé ẹ̀mí ẹlẹ́mìí làwọn ará bíi fi ń ṣòfò yìí o. Bí wọ́n bá pa ẹnìkan, ìran kan ni wọ́n parun yẹn o, one generation has gone. Kì í ṣe pé bóyá ọ̀rọ̀ àbí ìsọ̀kìnní gan tọ́ ẹnìkan, bóyá obìnrin bóyá ọkùnrin tó bá lè pa, generation kan náà parun yẹn. So we have to adájì níyẹn ní ẹ̀yìn ọkàn, nínú ọkàn wa pé àwọn tí wọ́n ń kó yìí, wọ́n kàn wọ́n jábọ́ látọ̀run o. Ibì kan ni wọ́n há sí, wọ́n dẹ̀ ní dúkìá, wọ́n láwọn nǹkan tí wọ́n fi sẹ́yìn tí wọ́n gbọ́dọ̀ máa bójú wò. Àmọ́ tó bá wá ń ṣẹlẹ̀ báyìí níbi táwọn kan ò tí púpọ̀ náà, àwọn tó ń ṣe ìwé wà yìí, ṣé wọ́n níyàwó, ṣé wọ́n lọ́mọ, ṣáwọn eléyìí lẹ́bí, ṣé wọ́n níran, ibo náà ti yá wá? Àmọ́ràn wọn làwọn lójoojúmọ́, àwọn ọmọ ilẹ̀ Nàìjíríà fi ń ṣe fíìmù wò lójoojúmọ́. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà bọ́bá máa sọ̀rọ̀ lẹ́nu wọn, ọmọ Yorùbá ló wà ń bẹ̀ o. Ọ̀rọ̀ yìí ẹ̀hún bí mo ṣe ń sọ, ẹ̀yin tẹ́ ń bá wa pín, ẹ bá mi pín, bẹ́ẹ̀ bá mú orí aago tẹ̀lé ẹ tẹ̀ kó dé tí wọn káwọn náà wo fọ́nrán yìí. Pé ariwo tá à ń pa àkàndé máa pariwo, báwo bá ní nǹkan tá a fẹ́ pa lé lórí, àní ìdáriwo láti pa. Àmọ́ tá a bá ní tó yẹ ká pa lé lórí, a lè bu ẹnu àfi ká sọ síta. Ààrẹ wa Bọ́lá Ahmed Tinubu, àmọ́ pẹ́ ń ṣe o, ó dẹ̀ yẹ pé oṣù péréte náà lẹ ṣe lò, kọ́lọ́n jẹ́ kẹ́ ẹ lò tó kù láyọ̀ àtàlàáfíà, kẹ́ ẹ dẹ̀ fi àlàáfíà ara lò ó. Àmọ́ ìtọ́jú nínú iṣẹ́ tó jẹ́ kẹ́ bá wa ṣe òun ni báwo lọkàn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ṣe máa balẹ̀. Ṣé mọ̀ pé ìkan ni pé àwọn ọmọ ìlú ń pariwo, orí báyìí o, orí ń ta wá o, ẹsẹ̀ ń dùn wá o, nǹkan nǹkan, ìlú le, àrùn jẹjẹ àríwọ̀n kan, ìyẹn ọ̀tọ̀, ìyẹn in-house ni, ọ̀rọ̀ ọmọ ìlú ni. A dẹ̀ ló lórí léyìí ta nígbàgbọ́ yìí pé nígbà kan ó bá pẹ́ tó bá yá, ó sì máa ṣẹ́, ó máa yanjú, ojútùú máa bá a.
Àmọ́ èyí tó ṣẹlẹ̀ ní gbọmọgbọmọ yìí tí kò dẹ̀ sí àjẹ́ńdà kankan tí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní fún un, tó kàn kọlù wọ́n ṣá láìrò tẹ́lẹ̀ sá. Ojú iṣẹ́ gangan ni, ojú egbò ni o. Tí mo bá sọ pé ojú egbò, ó ti yé gbogbo àwọn tó jẹ́ àgbà ilẹ̀ Yorùbá. Ojú egbò ni tó wọ́n ń bá orílẹ̀-èdè Nàìjíríà, tó wọ́n ń bá wọn fi ọwọ́ wẹ̀ ẹ́, wọ́n fẹ́ sọ di àdá àjìnà. Ọ̀rẹ́ àwọn kan, ọ̀rọ̀ tí ń jáde o lẹ́nu àwọn alẹ́nulọ́rọ̀ kan tí wọ́n ti ń sọ wípé ẹ má tẹ́wọ́ gbà o. Ìyìn tó ń bóyá ń ṣẹlẹ̀ yìí, ó ń ṣẹlẹ̀ bíi pé wọ́n náwó ẹ̀ sí ni o. Tẹ́ bá lọ fún wọn ní acceptance ad pẹ́rẹ́ tó ti ń di pé àwọn èèyàn ti ń dá wọn, ti ń kó lọ fún wọn yìí, wọ́n ti ń sọ̀rọ̀, ó ti ń ṣe, ó ti ń rí bẹ́ẹ̀, wọ́n dẹ̀ ti ń di pé àwọn ti accomplish mission àwọn. Kò sígbà tí wọ́n ní pàtẹ ọjà, kò sígbà tí wọ́n ní ìpàtẹ ọjà ò ní bẹ̀rẹ̀ lórí pé à ń jínigbé yìí. Àmọ́ kó tó wá di bẹ́ẹ̀, wọ́n ní kí sòbíà ó tó débò, ẹja kí solúgànbí la ṣe ń ké sáàrẹ àti gbogbo àwọn ìsọ̀wọ́ àti gbogbo àwọn ìsọ̀ǹgbè tí wọ́n jọ ń ṣùgbọ́n ètò ìṣèjọba orílẹ̀-èdè Nàìjíríà yìí pé ẹ jọ̀wọ́, ẹ bá wa dóòlà ẹ̀, ẹ jọ̀wọ́, ẹ bá wa wá nǹkan ṣe sí i. A ò lágbára o, ọ̀lẹ ni wá. Àmẹ́yìn Ọlọ́run ti tò yín sáàyè yẹn, ó dẹ̀ ti fi tẹlifíṣù gbà ẹ̀, ó ti fi tì í. Ẹ wá lo làákàyè àti agbára tí Ọlọ́run fún yín kẹ́ bá wa fi tò ó kí ìjínigbé, ìjínipa, ìpaniṣayọ̀ yìí kó lè ròkun gbàgbé. Ẹ̀bẹ̀ lábẹ́ o, gbogbo ọmọ ilẹ̀ Nàìjíríà òun náà ni wọ́n rawọ́ ẹ̀bẹ̀. Ó lè jẹ́ pé ẹnu bàbá wo òun náà lẹ ti ń gbọ́ tó ìyún o ní abẹ̀yún o.